Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín, ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ máa fi ń gbọ́ wa ò máa nídìí. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa ò ní fọ́ láṣẹ Èdùà, ẹ ò ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ìgbà wo la fẹ́ dẹ́kun ìpànìyàn, ìfènìyàn ṣòwò lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣé ẹ mọ̀ pé tí Ọ̀yọ́, tí Kwara la rí tà ń sọ, ẹ tún wá wo fresh one nílùú Ìbàdàn. Bẹ́ẹ̀ ni o, nílùú Ìbàdàn ni o, lèyí tún ti ṣẹlẹ̀. Ó ṣe jẹ́ pé bí orí, bí apá, bí ẹsẹ̀, bí ẹ̀yà ara, bí kẹ́ ẹ kún èèyàn lóye, òun ló rọ̀ ẹ̀yin èèyàn yìí lọ́rùn. Ẹ ti wá sọ di legalized business. Wàhálà kan ti ṣẹlẹ̀ o. Arábìnrin kan láti ìlú Ìbàdàn ni o, ó ti fojú wí ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ ẹ̀sùn yìí, orí gbígbẹ. Bẹ́ẹ̀ ni, orí tútù, orí gbígbẹ tí wọ́n ká mọ́ ní ọwọ́, tí wọ́n ká mọ́ lọ́wọ́. Ẹ̀yin èèyàn, ìjọ́ wo lẹ́yìn ìka ènìyàn, ọ̀bàyéjẹ́ ènìyàn, ìjọ́ wo lẹ fẹ́ dẹ́kun ìwà burúkú yìí? Ìjọ́ wo lẹ fẹ́ dẹ́kun à ń pànìyàn, à ń fi ènìyàn ṣòwò? Ìjọ́ wo lẹ fẹ́ dẹ́kun à ń kun ènìyàn bí ẹran? Ẹ tiẹ̀ ti wá bá débi pé níbi tí ìǹtí ìròyìn fi jẹ́ kó yé wá sí, body part èèyàn kò wọ́n tó ẹran. Ẹran màálù tí wọ́n ju ẹran èèyàn lọ. Kí ló dé? Ṣé bẹ́ẹ̀ lèèyàn ṣe gbọ́pọ̀ tó Nàìjíríà ni? Màálù ó ti wọ́n ju ẹ̀yẹ èèyàn lọ. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí àṣírí tó tú yìí láìpẹ́ láìpẹ́ yìí, ibẹ̀ lẹ́nìkan lòun ta orí ní 20,000. Kò ṣe 20 million, 20,000. 20,000. Ẹ jọ̀ọ́, ìwà burúkú rèé o. Kò sórúkọ tẹ́ ẹ̀ tún máa pe èèyàn tán, ọ̀tọ̀ ló máa ń dárúkọ tó ó ti wá di wípé ẹ ti wá lé spare part èèyàn lẹ̀ láì ṣe gbàǹjo. Èèyàn abẹ̀mí bíi tiẹ̀, ọ̀tọ̀ ló ń tẹ̀ kánná, ọ̀tọ̀ níye tó ń ta ọwọ́, ọ̀tọ̀ níye tó ń ta ìka, ọ̀tọ̀ níye tó ń ta ẹsẹ̀. Kí ló dé? Kí là ń wá? Ẹ jọ, kí là ń wá tó tó yìí? Bẹ́ẹ̀ ni, arábìnrin kan ni ó tí ọmọ ọdún rẹ̀ kò ju 44 years lọ, ìyẹn Khadijat Kazeem. Ó ti fojú ba ilé-ẹjọ́, ìyẹn ilé-ẹjọ́ Ìyàgànkú Chief Magistrate Court. Bẹ́ẹ̀ ni ó, látàrí orí olórí tí wọ́n ká mọ́ ní ọwọ́. Bẹ́ẹ̀ ni, orí gbígbẹ tó ká mọ́ lọ́wọ́ ni o. Ìwádìí fi jẹ́ kó yé wa wípé wọ́n ká níbi tí ó ti ń ṣe kíni, tó ti ń fi style wú òkú, ìyẹn àwọn òkú tó ti ń fi style wú àwọn òkú jáde. Ibẹ̀ ni wọ́n ti ká a mọ́ lọ́wọ́ o. Pàápàá jùlọ, ṣe mọ̀ pé igi kan kò lè dágbó ṣe, igi kan ò lè dágbó ṣe. Ó láwọn èèyàn, ó ní àwọn tọ́jọ́ pawọ́pọ̀. Ṣe mọ̀ pé tí kì í bá ṣe pé bóyá ẹni tó wà ńbẹ̀ bíi security fún lọ́wọ́, kò lè ṣeé ṣe o. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ohun tó tún ṣẹlẹ̀ ni pé ó ti lọ́wọ́ kan àgbánú. Ibi tó ti ń ṣe eléyìí ni wọ́n ti ká o, tó ti ń wú grave láì jẹ́ kí wọ́n mọ̀, láì jẹ́ kí anybody mọ̀. Ó lọ sí ibi ibojì òkú, ṣe ló lọ ń wú orí olórí. Ọ̀tọ̀ lórí gbígbẹ, ọ̀tọ̀ lórí tútù. Ti last month orí tútù ni, bẹ́ẹ̀ dà pé ti month orí gbígbẹ ló tún fẹ́ fi bẹ̀rẹ̀. Èèyàn burú o, ọ̀dájú ènìyàn nìyí o. Kí ló dé? Kí ló dé? Kí ló dé tó ṣe jẹ́ pé ìwà ìkà rọ̀ yín lọ́rùn, ìwà ìkà ó ń rọ̀ yín lọ́rùn? Ẹ máa gbọ́ o. Ṣẹ̀rí nígbà tí wọ́n tọpinpin, tí wọ́n ṣe ìwádìí dáadáa, tí wọ́n tẹ̀lé, ọlọ́pàá náà tún mú ọmọ ẹ o, nítorí wípé àjọmọ̀ ẹbí ni. Ó yà yín lẹ́nu, iṣẹ́ tẹ́bí ń ṣe nìyẹn, àti bàbá àti ìyá àtọmọ, iṣẹ́ tó ń ṣe nìyẹn o. Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé bàbá ti na pápá bora, ó ti na pápá bora. Ṣe mọ̀ pé tí iná bá jóni tó jọ́mọ ẹni, tara ẹni là á kọ́ gbọ̀nù. Ó na pápá bora, ó jápa ni pé máa dáràn lọ fèsì ẹ̀ lọ dáràn. Ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní Àkóbọ̀ ní ìlú Ìbàdàn, ibẹ̀ ni wọ́n ti mú o, ibẹ̀ lọ́wọ́ ti tẹ̀ ẹ́. Ẹ wò ó, Ẹ̀yin èèyàn mi, ẹ jọ, ibo la fẹ́ bá yàrá dá? Níbo la fẹ́ bá yàrá dá? A ti wá sọ oògùn owó, a ti sọ di legalized business, a ti sọ di legalized business. Àwọn èèyàn wá ń deal pẹ̀lú human parts láì ṣe mọ́tò spare part. Ẹ ti wá sọ ilẹ̀ Yorùbá, ẹ ti wá sọ lẹ́nu, ẹ ti sọ lẹ́nu, ẹ wá sọ èèyàn, ẹ wá sọ di ìdúnadúrà débi wípé ọ̀tọ̀ níye tẹ̀ ń ta gbogbo ẹ̀, àtẹ̀kánná, àtorí, àtẹsẹ̀ àti irun, débi ẹ tún wú òkú, ọ̀tọ̀ níye tẹ̀. Ṣé ẹ tún fẹ́ kókù ṣiṣẹ́ kú ni? Lẹ́yìn tó kù ti ṣe wàhálà lálẹ́ ayé, ẹ tún ṣẹ̀ṣẹ̀ lọ wú sáárì ẹ̀, ẹ tún fẹ́ ràn níṣẹ́ owó àbà. Ẹ̀yin ènìyàn wa, ẹ dákun, ẹ fi wá wèrè ilẹ̀. Ṣebí tí Ọ̀yọ́ la gbọ́ kọ́tẹ̀ wá fi mọ́ lọ́yọ̀ọ́, Ògùn ti gbé, Ìbàdàn ti gbé, gbogbo wọn ṣẹ̀wọ̀n ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́ ni? Pàápàá jùlọ tá a bá fẹ́ sọ tòótọ́ náà, generally ní ilẹ̀ Nàìjíríà, everywhere ló ti ń ṣẹlẹ̀. Eléyìí ò ń ṣe pé bóyá ẹ̀yà kan àbí ìlú kan ni. Ṣe rí ìkánjú àti wọ̀nbìà owó, ó ti pọ̀ jù. The way bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá owó, ó ti pọ̀ jù. Kí ló dé? Ábà dẹ́ẹ̀dẹ́ẹ́, àá ẹ̀ sì rọra. Ṣe rí ọ̀kan ló jẹ́ kó yé wa ẹ̀já ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Ó ní Ìbàdàn, pàápàá Ogun State, wọ́n ló dà pé wọ́n ní problem pẹ̀lú kó máa pa èèyàn, kó máa kún èèyàn, kó máa tún ta spare part èèyàn, kó máa ta body part èèyàn. Àá ṣèbọ́kùnrin lẹ́rí tá à ń pariwo, obìnrin lélẹ́yìí o, eléyìí kì í ṣọkùnrin o. Ẹ jọ, kí la ti fẹ́ sọ sọ́rọ̀ obìnrin báyìí o? Torí tọkùnrin la rí tá à ń sọ pé ọkùnrin ni, ẹ wá wò ó sìn, obìnrin tún lélẹ́yìí náà. Àá ẹ ti wá sọ ọ́ di legalized thing, ẹ ti sọ ọ́ di legalized thing. Ṣebí láyé ìgbà kan ló pariwo Yíbò ló ṣògùn owó jù, but now ó dàbí pé ó ti kárí ayé o. Everybody, ah, kò sígbà tó gbà ẹ̀wọ̀n ò ní kún o, torí àwọn èèyàn kàn commit, wọ́n kàn continue ìwà iṣẹ́ láabi wọn yìí ní ojoojúmọ́. Wọ́n continue ìwà iṣẹ́ láabi wọn láì ronú ọjọ́ ẹ̀san. Bẹ́ẹ̀ ni, láì ronú ọjọ́ ẹ̀san. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ wò ó, ẹ wo irú ìwà yẹn, ẹ wo irú ìwà yẹn tí kì bá ń ṣe pé ìwà wèrè, ìwà ẹranko. Ẹ wò ó, ìjọ́ wo la fẹ́ bọ́? Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá mi like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ ó yàwó èèyàn pé Yorùbá Nation nìkan ni o la fi ń sọ pé ó dàbọ̀.